Mo kí yín káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Ààrẹ Bọ́lá Tinubu ni ó ti jẹ́ ẹ̀jẹ́ lánàá wípé ìṣèjọba òun yóò túbọ̀ mú ìdàgbàsókè dé bá àwọn ògo wẹrẹ lórílẹ̀‐èdè yìí, àti wípé àwọn ò ní dẹ́kun láti máa sa gbogbo ipá láti lè mú gbogbo àlá àwọn wọ̀nyí ṣẹ. Nínú ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìgbọ́rọ̀sáfẹ́fẹ́, ìyẹn Ajuri Ngelale, èyí tí ó sọ láti fi ṣe ayẹyẹ ọjọ́ àwọn ọmọdé ní èyí tí ó fi léde. Nínú ọ̀rọ̀ náà ni ààrẹ ti tẹnu mọ́ ìdí tí ó fi yẹ fún àwọn òbí láti túbọ̀ dáàbò bo àṣà àti ìṣe wa láàrin àwọn ọmọ wọ̀nyí, tí ó sì ń wí pé àwọn wọ̀nyí gangan ni ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà tí ò gbọ́dọ̀ wò báibái. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, Yorùbá wípé ohun tó bá jọ ohun náà la fi wé ohun. Bá a ti ṣe pọ̀pọ̀ ṣìṣì àyájọ́ àwọn èwe ti ọdún 2024, olóyè kan nínú ẹgbẹ́ òṣèlú APC, Obidike Chukwuebuka, ni ó ti ń sọ ìbìnújẹ́ rẹ̀ lórí bí ọ̀pọ̀ àwọn ọmọ lórílẹ̀‐èdè yìí bí wọn ò ti ní àǹfààní sí ẹ̀kọ́ tó yè kooro, àti bí iye àwọn tó ń kúrò nílé ẹ̀kọ́ lọ́dọọdún bí ó ti ń lọ sókè sí i. Ó wí pé eléyìí tako àwọn ẹ̀tọ́ wọn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Inú ọ̀rọ̀ rẹ̀ náà ni ó ti sọ bí iná ìṣẹ́ àti ìyà bí ó ṣe ń fẹjú sí i lórílẹ̀‐èdè yìí látàrí wípé àwọn wọ̀nyí ò rí ẹ̀kọ́ pọ́nbélé gbà. Ó fi èròǹgbà rẹ̀ hàn lórí wípé ìjọba gbọ́dọ̀ ṣètò àwọn ìdánilẹ́kọ̀ọ́ àti ìpàdé tí yóò túbọ̀ ṣe àtìlẹ́yìn fún ọ̀rọ̀ ẹ̀kọ́, pàápàá jùlọ àwọn ọmọ tó kù díẹ̀ káàtó fún. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, láti fi èsì sí awuyewuye èyí tó ń lọ lọ́wọ́, ìyàwó olórin Harrison tẹ́lẹ̀rí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Alexa Paris ni ó ti sọ̀rọ̀ tako ohun tí olórin náà sọ wípé òun ṣe ṣìnà nínú ìgbéyàwó àwọn, tí obìnrin náà sì wípé kò sí ohun tó jọ eléyìí rárá. Tá bá gbàgbé wípé ní àìpẹ́ yìí ni Harrison gbẹnu àtẹ́lu arábìnrin náà, tó sì wípé òun kábàámọ̀ wípé òun fi ṣe aya. Obìnrin náà ló ti wá fèsì sí èyí, tó sì ń tako púpọ̀ nínú ẹ̀sùn tí olórin náà fi kàn án. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, àgbà olùṣọ́ àgùntàn ti ilé ìjọsìn Daystar tí wọ́n pe orúkọ rẹ̀ ní Sam Adéyẹmí ló ti sọ ìdí tó fi pinnu láti dúró sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan ní Adéyẹmí ti sọ èyí, tó sì wí pé ìpinnu yìí wáyé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ EndSARS tó ṣẹlẹ̀ ní agbègbè Lekki Toll Gate ní ìpínlẹ̀ Èkó. Olùṣọ́ àgùntàn náà ṣe àfihàn rẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ èyí tó máa ń mú ìbẹ̀rù dé bá òun nígbàkúgbà tí òun bá rántí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà olórin tàkásùfé obìnrin ni Tiwa Savage ni ó ti sọ bí ó ti jẹ́ ohun àìtọ́ láti máa fi òun wé àwọn olórin tàkásùfé obìnrin tí wọ́n ṣẹ̀ ń gòkè bọ̀. Ó tẹ̀síwájú wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn olórin bá dìde, pàápàá jùlọ àwọn obìnrin náà, ni àwọn ènìyàn máa wípé òun yóò tó sọ ipò òun nù gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ nínú ẹ̀ka orin tàkásùfé. Olórin náà wá ṣe àfikún wípé òun kò rí iṣẹ́ orin gẹ́gẹ́ bí ìdíje, ṣùgbọ́n ó jẹ́ pápá níbi tí olúkúlùkù ti ní àǹfààní láti fi ẹ̀bùn rẹ̀ hàn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun yìí ní ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí Àpèkọ́lá ló ti fi orin sọ fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé Ọlọ́run wọn ó tóbi ju èyíkéyìí ìṣòro tí wọ́n bá ń là kọjá. Àpèkọ́lá ló fi fọ́nrán kan sórí ayélujára rẹ̀ láti fi kí àwọn olólùfẹ́ rẹ̀ káàbọ̀ sí ọ̀sẹ̀ ológo yìí, tó sì tún rọ̀ wọ́n láti túbọ̀ máa ní ìgboyà, ìgbàgbọ́ àti ìrètí wípé ọ̀sẹ̀ yìí yóò sàn wọ́n.
Kábíyèsí Ọlọ́run ayọ̀, mímọ́ òkùnkùn báláwo, àkàwé òsì láyé lọ́run, ẹ ti ń bẹ̀ ó máa.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ọba aláyélúwà Ọba Saheed Adémọlá Ẹlẹ́gùṣì ti ìlú Ìkàtẹ́ ni wọ́n ti sọ bí ọmọ ti jẹ́ wúrà iyebíye tí kò ṣeé má ní. Ọba Ẹlẹ́gùṣì ni wọ́n fi eléyìí kí gbogbo àwọn ọmọ pátá ní orílẹ̀-èdè Nàìjíríà kú ayẹyẹ àyájọ́ àwọn èwe. Níbẹ̀ náà ni wọ́n ti fi ìmọ̀ràn ránṣẹ́ sí àwọn òbí, alágbàtọ́, olùkọ́ àti ìjọba láti ṣe ojúṣe wọn kí àwọn ọmọ wọ̀nyí lè dé ọjọ́ ọ̀la ètí ó dára. Kò ní ju báyìí lọ lórí ìròyìn lérèfé ti sáà yìí. Ká tó máa lọ, ẹ máa rántí wípé ọmọ níyì, ọmọ nídẹ, ọmọ ní àṣẹyìndè tó bá di ọjọ́ ọ̀la. Ẹ jẹ́ a máa tọ́jú àwọn ọmọ wa dáradára, ká sì máa kọ́ wọn ní ẹ̀kọ́ tó yè kooro. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ la máa fi pàdé. Ó dàbọ̀.